Please don't kill me, please. Please don't kill me, please. My dad is going to give you anything you want, please. Please don't kill me. I'll give you anything, please. Please don't kill me, please, please, please. I'm begging in the name of God, please. Please don't kill me.
Kò yá wa náà. Ẹni orí yóò dé la fi ṣe. Kódà tó máa sọ fún mi pọ́tà àbọ̀ ògbà mi, máa jiyàn. Ìgbà tí mo tó délé, mo tó wọ̀n payé ni mo wà.
Sir, it was so terrible débi pé bullet tán mọ́ ìbọn mi.
Ẹ̀yin méjèèjì, ẹ pa ìdí àpò pọ̀ mọ́ àwọn kidnapper kí wọ́n gbé ọmọ tèmi, odindi ọmọ ti tèmi re, wọ́n gbé lọ. Ẹ̀yin wá ń bọ̀ wálé, wá ń sunkún bí egbére. Kí ni nǹkan tí ẹ fẹ́ gan tèmi àtọkọ mi ò ṣe fún yín? Ẹ wò ẹ pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ.
Ẹ̀yin méjèèjì sá wálé lẹ́yìn tí ẹ fi ọmọ mi sí danger zone, ẹ wá sá wálé. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kán pa, kò ṣe driver nìkan. Oh God, you will so suffer. Already mo ti pe CP, ó máa fún mi láwọn ọlọ́pàá tó máa bá mi kó yín lọ tì mọ́lé until tí n bá rí ọmọ mi. Tí mi ò bá rí ọmọ mi, ibẹ̀ lẹ máa wà tẹ máa kú sí. Oh, you guys will suffer. Èmi, you dining with the devil. You people will not have rest of mind. My dear, let's go.
Sir.
Mummy, daddy, ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ pẹ́.
Ẹkún ìgbére wo là ń sọ? Ẹ́ torí ààbò kan ni wọ́n fi ìwọ ṣe security fún ire láti máa ṣọ́. Security and UPA. So ẹyẹlé yín ti bónílé jẹ, ó ti bá onílé mu, ó wá di ọjọ́ kú ẹ wá yẹrí. Ẹ́ kò ń ṣẹ̀wọ̀n nìkan lẹ máa kú sí, àwọn ẹbí yín wọ́n máa bá yín sunkún. Bunch of fools.
We don't know anything about it, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ọmọ kankan pẹ́. Daddy, Mommy, ẹ jọ̀ọ́. We don't know anything about it. Kí ló máa ṣe báyìí?
Please, I'm begging you guys. Please, what do you want from me? Anything you want, please, please. My dad is going to give you anything. Kí lẹ fẹ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I'm really scared. Please don't hurt me, please. Please, I'm begging in the name of God. Please. Please don't hurt me, please.
Kò like kéèyàn máa pamper ẹ̀, and that is why ló ṣe insist fún more security lọ́jọ́ yẹn láti lọ sí mall yẹn. And according to the driver and the security ni wọ́n jẹ́ kó máa yé wa pé sharp corner amọ́lẹ́gbẹ́ yẹn náà ti cross àwọn down lọ́jọ́ yẹn tí wọ́n gbé ọmọ mi lọ. Láti ìgbà yẹn títí di sí tí mo sọ̀rọ̀ àgbọ̀n kankan pẹ̀.
All right, madam, ẹ take it easy. Lágbára Ọlọ́run, a máa rí. Sir, mo fẹ́ béèrè, ṣé kò sí anybody, I mean, tí wọ́n béèrè anything lọ́wọ́ yín, something like ransom, pé káwọn lè release ọmọ yẹn?
That is the issue.
Ká ní wọ́n tiẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ wa, ṣé àá fún wọn wá dẹ̀ gbọ́mọ sílẹ̀? These people tá à ń sọ yìí, àárí wọn rí, àmọ́ wọn kàn gbé ọmọ wa. As it is now, Ọlọ́run nìkan ló mọ ohun tó lè máa ṣẹlẹ̀ sí ọmọ yẹn.
Ah, no, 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 no. Ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn sà. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa rí. In fact, nítorí case ni mo ṣe involve Detective Banji. Banji, you know this is your field, and I so much believe in you and I trust you. I know you can handle it. But kó tí lè rọrùn fún ẹ, mo ti invite Detective Ada from Bayelsa. So ẹ jẹ́ ṣiṣẹ́ hand in hand so that a lè yield positive result. So ẹ fọkàn yín balẹ̀ sir, kò sí problem. A máa get àwọn oníṣẹ́ ibi ọ̀hún.
Ẹ fọkàn balẹ̀, madam, ẹ má wọlé. Ọlọ́run á fún wa rí. Àdẹ̀ṣe àṣìṣe wa bí iṣẹ́.
Detective, please do your best.
We'll try our best.
Ayé yìí. Ayé.
Ẹ wá ní gbogbo ìdádúró tí bàbá ìdá wa dúró. Ṣé kò mọ̀ pé àárọ̀ lọ́jà ni?
Ọmọ ìyá mi, má kánjú, sùúrù lérè o, calm down.
A ní kó máa ní sùúrù.
Mo ní sùúrù. Owó tí àyìn bàbá tẹ̀ka pọ̀ sí pé kò fún mi. Ẹ má ṣubú.
Ó ń pẹ́ kẹ́ tó dànù.
Wo ọmọbìnrin yìí. Ó láfojúdi o. Ìmọ̀ ṣe ń bọ̀ yìí mò ń gbọ́ ìhàn. Gbogbo àwọn sọ lẹ́nu ẹ̀. Wo ọmọkùnrin mọ̀ ọmọ gbà yín lọ́wọ́ mi o. Wọ́n ta sí ohun tó kan. Wọ́n ṣe fẹ́ ṣe, wọ́n ṣe jàmbá o.
Kí lẹ̀ ń sọ bàbá?
Wọ́n ṣe jàmbá o.
Bàbá, kí lẹ̀ ń sọ? Ọmọkùnrin ló gbalé lọ́wọ́ yín. Ṣé bọ́ ọkọ mi ni? Automatically àjọ ń sanwó lé nìyẹn.
Orí yẹn sọ.
Ẹ bàbá, ẹ mọ̀ pé mi àti ẹ mọ̀ pàjọ ń dáwọ́ lé sàn ni. Ẹsẹ̀kẹsẹ̀ gbogbo ohun tó sọ pátápátá ni mo ti bá wí. Ìtẹ́ wa mi sókè tẹ́ mi sílẹ̀ òní kò ṣe irin tẹ́ rìn láti inú ilé bọ́sítà ṣóun ló jẹ́ kẹ́ ẹ máa mi.
Ìyẹn ọkàn ẹ̀, ìyẹn ọkàn ẹ̀. Ọmọ mi ọ̀rọ̀ lọ́wọ́ máa ń ṣe bá ti pàtó jẹ́.
Ẹ má bínú bàbá, ẹ má bínú. Ẹ má bínú.
Wọ́n ṣe jàmbá o.
Ẹ má bínú.
Wọ́n ṣe jàmbá o.
Ẹ má bínú.
Abẹ́ fún kẹ́.
Ẹ wo, ẹ jẹ́ á gbàdúrà o. Oníkálukú díjú ẹ o. Kọ́kọ́ léwé náà jó mi o. Ọlọ́run ọba o, bàbá lọ́jọ́ ìní o. Má jẹ́ kí kọ́kọ́ ayé jó wa o.
Àṣẹ.
Wàràwàrà ọmọ tẹ́lẹ̀ kò jẹ́ síbọ̀ o. Ọlọ́run má jẹ́ ká bá wọn lọ́jà wàràwàrà o.
Àṣẹ.
Ẹ Olúwa ò ṣe o.
Baba, please, I'm a bit confused. Ẹ jọ̀ọ́. Ṣé àdúrà Christianity lẹ gbà àbí ti Muslim? Torí nǹkan tẹ́ ẹ sọ kò yé mi rárá tọ́.
Ó bá mú ẹ̀kọ́ mú bẹ́ẹ̀ o.
JJC ó ti ẹ wọ́n ṣẹ̀ dèrè má gọ̀ bí bàbá ṣe máa ń ṣe ń bíbá yìí nìyẹn. Ìbílẹ̀ United lówó yẹn, bàbá máa gbá fọ̀ṣẹ́ dání tó máa ṣàdúrà, ó ti yẹ kásárà bẹ́ẹ̀ má gọ̀.
Ẹ jọ bàbá, ṣé ǹjẹ́ a lè ṣá lè ẹ jẹ́ ká sọ kókó ń tábà kankan, ẹ jẹ́ ká go straight torí mi àti ìyàwó mi àníbi tá ń lọ. Ẹ ká go straight.
Máa ṣe báyìí, máa ṣe báyìí, bá mi sọ jàre. Ẹ pọ̀ ẹ̀jẹ̀ ẹnu ẹ̀ pọ̀ jàre. Máa ṣe báyìí, bá mi sọ̀rọ̀.
Ok bàbá, ẹ continue.
Ẹ ní ọmọ tí máa bẹ̀ lórí ọ̀rọ̀ báyìí ni Ọ̀pẹ́lẹ́ngẹ́ o.
Kí ló dé?
Ee, ah, Ọ̀pẹ́lẹ́ngẹ́ jọ ń gbà tí ọmọ pé ṣáláńgá ti kú.
Ṣé mi mo wá kún ṣáláńgá ni?
Bàbá, ohun tẹ́ ń gbìyànjú àti sọ yìí wá, ṣáláńgá ti kú àbí ṣáláńgá kú?
Ọmọkùnrin, ẹjọ́ ẹ pọ̀, kí ló ń ṣe? Kàkà bá ńlá kú ni ẹ ọmọ lè ní ẹ o.
Ah.
Ẹ má bínú bàbá.
Ọ̀pẹ́lẹ́ngẹ́, ọmọ nígbà tí yóò máa wà ilé yìí, ọmọ kan ló mú wa o. Ṣé o mọ̀? Nígbà yìí sọ ọmọ ẹ ti di méje o.
Ọwọ́ yín kọ́ ni mo ti gbalé, ọwọ́ bàbá yín mo ti gbalé. Dájúdájú ìtàn tẹ́ ń sọ yẹn ẹ̀ mọ́ ń pa ẹ̀. Ọmọ mi dẹ̀kẹ̀rẹ́, wọn kì í ṣe méje, mẹ́fà ni wọ́n.
Wèrè ọmọ olè. Kí ni ẹ̀fà méje ọmọ olè ó tún ó lẹ́nu sọ̀rọ̀. Mi ò bá ẹ lẹ́jọ́. Ẹgbọ́n o, ẹ mọ̀ pé ní àti bíjọ́ mélòó ni a ti ń dàbá ti sí ṣáláńgá yẹn. Báyìí, a máa kó o. A máa dá 5,000 yẹn kan.
Owó ẹ pọ̀ náà. Ẹ má ṣubú ẹ.
5,000.
Ẹ bàbá, ẹ ṣe máa joyè rédíò asọ̀rọ̀ máa gbèsè.
Àbí ó lè sọ̀rọ̀ kalẹ̀ báyìí.
Àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Bàbá, kí ló fẹ́ fà mẹ́sì?
This kind compound tire for am. Which kind thing be this one?
Aláyé sì já máa lọ.
Ayé yìí. Ayé. Olùmọ̀lórí mọ́tàlá yìí. Ayé.
You're welcome.
Thank you.
Okay.
I'm Detective Ada.
Okay. And I'm Detective Banji. This is my colleague.
And I'm Detective Ben, State CID.
Okay.
You're welcome. Can I have your Good. Welcome on board.
Thank you.
Bàbá aláti ò lè ṣẹ́ ni nà báyìí lè máa ní kọ́ fòrò rò sẹ̀ mọ́. Àwọn pípọ̀ ìwọ̀n wọn gbé lọ́dọ̀ mi ẹ̀sìn wọn pé mi ń dágbé ni èdè wa ń pè mí sí pé wèrè, èmi ò láìkí ẹ o.
Àgbàlagbà yan bá tọ̀ tí ó ń lọ sí. Ẹ̀mí oyin bá tọ̀ tí ó ń jọ ó fi ẹ.
Ẹ jọ ẹ lọ jàre.
Wọ́n á ṣe jàǹbá ọmọ òṣèré ọmọ lè.
Tí n bá lóye mi rán mọ̀ pa. Ìyẹn ò ní lè fẹ́dọ̀ lórí òróró sùn. Kí ló dé? Bàbá, wọn náà tún fẹ́ rí wa. Wọn náà tún fẹ́ rí wa, kí ló dé? Mítìnì ní gbogbo gbà. Kí ló ṣẹlẹ̀ gan, bàbá? Kí ló fẹ́ fà mẹ́sì?
Lẹ́gbàá, ọba tí ọbẹ̀ tí ó ń jọ mọ́lẹ̀.
Bàbá, mi ò jọ mọ́lẹ̀, mo ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín ni.
Àṣìyàn kẹ́hìndì kan ò lẹ́gbàá jákòrí ẹ pé o, máa jẹ́ jàmbá o. Tó ẹ pé bàbá yín kan ó nílé lórí àbẹ ẹjọ́gún bá ilé bàbá ti rí, ṣé ẹ má wà níbí?
Bàbá, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó fẹ́ sọ ní kẹ́ sọ, ẹ̀dẹ̀ wọ́n rán wọn sílé.
Ta ni wọ́n? Ta ni ẹ̀? Ta mọ̀ nǹkan kan lọ́dọ̀ mi jáde. Wọ́n gbé kalẹ̀ níbí ni. Ó lọ́wọ́ lọ́dọ̀ mi o. Blọọkì mo ra lẹ́yìn mọ́mọ́ tí mo ra o. Yàrá ṣé ojú òtí ẹ, yàrá kan lẹ gbà. Yàrá kan ẹ tí pé òkùnrin kan tí mo wá o, kẹ dúró, kẹ ní sùúrù, ẹ má kánjú o.
Èèyàn kan yìí sí.
Ó kó èèyàn kan.
Èèyàn kan yìí sí.
Ẹ bá pé ẹ bá ti pé ẹ dúró.
Kí ni gbogbo eléyìí?
Ẹ dúró. Ẹ mọkùnrin wá mi. Mọkùnrin tí mo ń dúró de ọ̀rọ̀ ẹ gangan ní fẹ́ bá sọ. Jọ, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ o. Má bínú wọn. Mọkùnrin jọ, nígbà tí ó dé ọgbà orí mi ó gbalé lọ́wọ́ mi rí ni. Ṣé èmi àti ẹ àjọ ṣe àgbùmọ̀ tó máa gbalé lọ́wọ́ mi? Mo ti rí ẹbí ọjọ́ mẹ́ta máa kí ló wá ṣe ń bí jọ.
Bàbá, àwọn question tẹ́ ń bí lọ mi, báwo lẹ fẹ́ kí n dáhùn? Àìmọ̀ blue question session lọ tí máa ń bí àwọn nǹkan báyìí lọ́wọ́ yàn. Ewé kankan lẹ fẹ́ kí n dáhùn bẹ́ẹ̀.
Mi ò mọ̀ ọ̀rọ̀ sọ nìyẹn o. Mo yàn kéré ń jẹ ẹrù ẹ̀ àbí? Máa ṣe jàmbá o. Máa ṣe máa ṣe.
Ẹni ẹ bá bàbá yìí sọ̀rọ̀ ṣe ń dábàá tuntun àbí ló dé màá ti ń pọ̀ náà.
Wọ́n yẹn máa wọ́n sí ń jàre bàbá.
Ẹ mo gbọ́.
Ọ̀rẹ́ ọkọ mi ni, ọ̀dọ̀ wa lọ́dẹ̀ ń gbé. Wọ́n kàn wá bá wa ṣeré fúngbà díẹ̀ náà ni.
Gédé ìgbẹ́lẹ́dẹ̀ yìí.
Ẹ bàbá, ṣe rí èmi sì ń sọ pé màá wá mú yẹn máa ṣàlàyé fún yín fúngbà díẹ̀ ni.
Ọ láwọn òbí tó ń tọ́jú ẹ. Máa gba owó lọ́wọ́ ẹ̀ mọ́ owó eléyìí o. Ẹ ń jà mí lọ́lẹ̀ nìyẹn gédé yìí. Máa fi ọlọ́pàá lẹ́gbàá.
Bàbá, bàbá jẹ́ ní gbogbo.
Máa fi ọlọ́pàá mú ẹ.
Bàbá.
Máa wọ lásìkò máa bẹ́ẹ̀ láwọn mọ́tò.
Bàbá.
Bàbá bẹ̀rẹ̀ lọ sí. Máa ṣe jàmbá o. Ẹgbà tẹ̀lé ń ká. Máa fi ọlọ́pàá mú ẹ lẹ́gbàá.
Bàbá díẹ̀ nílùú nǹkan tẹ̀ ń ṣe yìí náà.
Bàbá.
Ń gbọ́.
Ṣe dé Oǹdó rí?
Iná ṣe ń bẹ̀.
Àkúrẹ́ ńkọ́? Àkúrẹ́ òkè.
Wọ́n ọmọdébìnrin ń sọ̀rọ̀ ẹnu ẹja rẹ, ọlọ́pàá máa dé tó máa ń mú ọmọkùnrin yẹn lọ́sìn, mi ò fẹ́ jọ́ òṣì.
Ìlàwẹ̀ Èkìtì ńkọ́ bàbá? Ìlàwẹ̀.
Ṣé àmọ́ mọ́tò lọ bí abẹ́ amẹ́fẹsẹ̀ rìn?
Bàbá, nǹkan tí mò ń sọ fún yín ni pé tá a bá débi tó tẹ́jú lórí bẹ́ẹ̀dì, ah, gbogbo ibẹ̀ yẹn ni mo máa gbé yín lọ. Tẹ́ bá ti promise mi pé ẹ ní gbé ọkọ mi lọ sí police station, ọ̀rẹ́ ọkọ mi náà ẹ máa fi sílẹ̀.
Máa mọ̀ ọ́ lọ bí tí ó mọ̀ ọ́ lọ.
Wọ́n ti jẹ́ kí n mọ̀jọ́ tí a máa ṣe nìyẹn, ó ń ṣe pààyàn, ó ń ṣe wàhálà, máa fa àwọn ọkọ ẹ àti ọ̀rẹ́ ẹ kalẹ̀.
Bàbá, ṣé ní duplicate? I mean, ṣé ẹ̀mí ṣó ní duplicate?
Ní bá eré débi tí ẹ̀mí wà, ẹ̀mí mi wà.
Torí tá a bá dé orí pápá, ìgboro ni màá ṣe fún yín.
Ọmọ yìí máa lọ bí tó ń lọ yá ọmọ ibẹ̀ yóò pẹ́ gbérí ọmọ yìí ṣe jẹ́jẹ́.
Bàbá, ṣé ẹ̀yin pọlọ́pàá fọkọ mi?
Ọ̀pọ̀lọpọ̀ àmì máa ti mọ ọjọ́ tí máa débi gangan tí máa bọ̀.
Ẹ̀rìn dáadáa, ẹ̀rìn dáadáa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jí mo ṣe orí fún tẹ́jú dáadáa.
Ó tẹ́ o.
Bíi ilẹ̀kẹ̀. Ẹ fìlẹ̀.
Ó wà ń bẹ̀. Ọmọ yìí ọmọ dáadáa ni ọ.
Ẹ̀yin pọlọ́pàá fọkọ mi.
Ọ̀pọ̀lọpàá mọ́ o.
Good day, sir. I'm Detective Ada. I'm from Bayelsa.
You're welcome to my house.
Thank you very much, sir.
Ada, you are welcome once again.
Yes, sir. Thank you, sir.
Sórí ọ̀rọ̀ ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kó jẹ́ rírí ní kíákíá. Nítorí ẹ̀ ni mo ṣe invite ẹ láti Bayelsa. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Banji máa ti ṣàlàyé fún ẹ. And mo fẹ́ kẹ́ ẹ team papọ̀, kẹ́ ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. And I believe in you guys. I trust you and I know you do your work diligently. Huh?
Sure, sir.
Yeah.
Detectives, we want you to act fast because there is no time to waste. Time is not on our side.
Lágbára Ọlọ́run sir, a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká gbọ́ èsì rere.
Ṣe rí èsì rere yẹn gan-an ni mo fẹ́ ká gbọ́. Because we are talking about my only child here. Ẹ ṣe rí gbogbo owó tí a kọ́kọ́ negotiate pé a máa fún yín tẹ́lẹ̀, ẹ gbàgbé ẹ̀, máa fún yín ní owó tó jù bẹ́ẹ̀ lọ. Mo ti ní owó tí máa fún yín tó wà ní ìpamọ́. If you can look for my child and bring her here within 24 hours, I'll pay. Excuse me. Let me pick this call. Hello?
Hello, Daddy.
Huh? Who is that?
Daddy, Daddy, it's me, Ire.
Ire! Ire, how are you? Bolo wa?
Okay. Daddy, they said they want 150 million.
150 million naira. Look, tell them I will pay.
Daddy, I'm not fine. I'm not okay. I'm not fine at all. I need you to pay this money so they can release me, please. Daddy, I don't want to die.
Ọmọ, gbé fún ọ̀gá wọn kí n bá sọ̀rọ̀.
Daddy, after 7 days, if you don't pay, they are going to kill me. Daddy, they will eliminate me.
Hello.
Excuse me, sir, what happened?
Wọ́n já fóònù mọ́ mi létí ní ṣá. Mo ní kó gbé fọ́gà wọn kí n bá sọ̀rọ̀ kájọ sọ ibi tí màá gbó wọn. Wọ́n ti já fóònù yẹn mọ́ mi létí.
Excuse me, Senator.
Yes.
Èló ni mo gbọ́ tẹ́ sọ́ọ̀sì?
150 million naira, mo mọ̀ ẹ́. I will pay. You want to tell me not to pay? I will pay that 150 million naira. We are talking about my only child here.
You cannot pay for that.
I will pay. That is my only child we are talking about.
It's all right, it's all right.
Party leader, what's your own now? Party leader, be very careful. I will pay.
Senator.
Yes.
Níbi tí ọ̀rọ̀ gbé dúró dé ń sìn, ẹ jọ̀ọ́, ẹ máa ní sùúrù ni. Ṣe rí àwọn tó máa ń dùn case, àwọn náà lẹ ti rí wá.
But ọ̀rẹ́ mi ni wọ́n now. You know how things are now. We are talking about my only child. CP, I will pay.
This is a country there is law.
Which law? Which country? Don't tell me about law in this country. I will pay that money. Where is law? Where is the law? Show me the law now. Where is law when they were kidnapping my child? I will pay. Let them just tell me where to bring the money. I will give them the money and pick my child. Don't be very careful with me. Yes.
Sir, a máa trace nọ́mbà tó pè ń sìn, area tó ti pè, a máa trace and we start.
Did I tell you to trace any number? Trace my child. That is what I want. Go and look for my child and I will pay you. Then you go.
Excuse me, sir.
Yes, Miss Vanessa. Yes, what do you want?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, sir. Ǹjẹ́ ó ní anybody tí ẹ̀yin àti ẹ̀jọ́ ní bí àbí aáwọ̀ ti tẹ́lẹ̀, àbí tẹ̀yin méjèèjì jọ ń du nǹkan tó wá já mọ́ òun lọ́wọ́, tí ẹ̀yin suspect pé ó lè ṣe irú àbúrò ẹ̀?
Tájọ ní àwọ̀ tó lè ṣàbòrò. Ẹ dúró o, ẹ dúró.
Àfi kọ́ lọ́ọ́ máa gbàdúrà wa. Ìjẹ́ àmọ́ nǹkan tí mo rántí?
Yes.
Mo rántí ìgbà tó jẹ́ pé Coke la fi máa ń chase ara wa after meeting.
Tó ní o, ìgbà tó ń sọ yẹn ti pẹ́.
Can you imagine? Ìgbà wo ni wọ́n dé ṣóṣojú wọ̀? Má pàtàn kítàn.
Ọ̀rọ̀ ìtànkítàn kọ́, it's not how far, it is how well.
Anyway, my party leader, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Ah, Yes, Badmus.
Glory be to God pé Fẹ́mi ti ń lo tenure ẹ̀ lọ. Ẹ dẹ̀ rántí pé ẹ̀yin lẹ ní kí n step down fún un. Out of the 8 years, tó máa ti lò 4 years, I'll complete the remaining 4 years. Mo wá notice pé a sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Mo ṣe ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé kí Fẹ́mi lè máa prepare láti kúrò bẹ́ẹ̀, kí n lè prepare bẹ̀rẹ̀ preparation next election. Mo ṣe ní kí n rán yín létí.
You are very, very right, Badmus. Lóòótọ́ ló sọ. Ẹ àwa la sọ nígbà yẹn pé kò step down.
Exactly.
And that was the more reason tá fi pe meeting. Àmọ́ plans to change now. Àbí kí ni ẹni mo wí?
Oh yes, plans to change because àwọn iṣẹ́ kan wà tí mo yìí ń fi period eléyìí ṣe lọ́wọ́ tí mi ò tí ì parí, so I'm using my complete 8 years to serve my people and deliver.
Eh? That means you and the party have just betrayed me.
No, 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 no. Ọ̀rọ̀ betrayal kọ́ nìyẹn. Sórí àlàyé ni wọ́n rí pé ẹ jẹ́ ká gbà fónígbà, torí àìgbà fónígbà wọ́n máa fi ń gbàgbé èèyàn ni.
Oh.
Oh yes.
No problem. Orí pẹ́, aṣọ èrè gbàgbé, ọ̀dà náà máa lùgbẹ́ lọ. Àmọ́ rántí o, pẹ́pẹ́yẹ dalẹ̀ ni òṣèré òní kọ.
Badmus, who is Pẹ́pẹ́yẹ?
Filẹ̀! Ó ní kí n máa lò gbà mí ló máa lò lọ. Filẹ̀.
Senator, ta ni Pẹ́pẹ́yẹ?
Gbẹgbẹgbẹ. Wọ́n máa take your drink.
Senator. Eh? Ṣé ó lè jẹ́ òun ṣá? But at the same time, kò sẹ́ni tó mọ bí ẹni tó kú ṣe ń rìn o. They should check him.
Ayé yìí. Ayé. Olùmọ̀lórí mọ̀lára yìí. Ayé. Korumorumori korumori yé a. Ayé yẹri bí kágbámú. Ayé yìí. Ayé yìí. Ayé yìí.
Ṣé ẹ̀yẹ̀ tí rí nǹkan tẹ́ ń wá?
Senator, you are very sorry. All right, iṣẹ́ wa là ń ṣe, àmì láti embarrass yín rárá.
Ẹ ṣe é kú iṣẹ́ ọba. Àwọn yẹ kó yẹ ń gbé irú àwa yìí. A ti jú pé ká ṣe nǹkan kan wá lè dúró pa ṣe lọ. I'm not a wimp. I'm a real man with my personality nínú ìlú yìí. Ah no, ẹ rí lè ridicule mi.
Ẹ má bínú.
We are very sorry, sir.
Kí lẹ tún jókòó ṣe bẹ́ẹ̀ rí nǹkan tẹ́lẹ̀ ń wá?
Ẹ má bínú, àwa máa lọ. But tá a bá tún need anything lọ́dọ̀ yẹn, a máa kàn sí yẹn.
Mo ti gbọ́, ẹ ṣe.
Thank you, sir. We are so sorry once again, sir. Sorry.
Look at them. Eh? Èmi á jí ọmọ gbé. Mo ṣẹjọ́ yín.
Iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. 7 days làwọn pè fún senator láti sanwó yẹn. And today is the third day. We can't keep quiet.
As a detective, ẹni tá a bá lábà òun ni bàbá. That's true. Detective Banji, if I may ask, who are the unclean people tẹ́yìn mọ̀ àbí tẹ́ ẹ suspect Ní society tẹ̀wá?
With all due respect, tá bá ní ká máa sọ̀rọ̀ yìí, wọ́n pọ̀ gidi gan-an ni. In fact, àgbàrá òjò wọn náà ò nílé wó, onílé tiwa ní ò gbà fún wọn.
I know where we're going to start from.
What's going on in my compound? Kí ló ń ṣẹlẹ̀ níbí?
You are Jide, right?
Yes, my name is Jide.
Oh, good. As you can see, we are police officers from the state CID. A dẹ̀ fẹ́ ní access sínú ilé ẹ̀. And of course, for questioning and if need be, investigation.
You want to come into my house? Kí ló dé? Kí ni mo ṣe?
Ẹ tó o bá ṣe nǹkan kan, a máa fẹ́lẹ̀ of course. But you have to allow us to see your house.
Okay, no problem. Please, come in, please. Come in.
Maintain position.
Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn, ògùn tẹ́wẹ́ pé ló gbẹ̀yìn àrò.
Yep. Ẹ wọlé.
I am living like a wanted.
So, this is my apartment. Kí ni mo lè ṣe fún yín?
Mr. Jide, ǹjẹ́ ẹ mọ̀ anything àbí gbọ́ nǹkan nípa Ire, ọmọ Senator Fẹ́mi Lóyè tí wọ́n kidnap lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn?
Not at all.
O ṣe máa sọ pé not at all. I mean, ṣó sí ìlú yìí ni? Because it's all over. I mean, social media, TV, radio, newspapers. Wàá sọ pé not at all. What do you mean? You can't pretend here.
Listen, officers. Kò ń ṣe gbogbo ẹ̀ ló máa ní time pé à ń wo rédíò àbí à ń gbọ́ TV and whatever. Yes, kò ń ṣe gbogbo ẹ̀ ló ní time yẹn. Besides, ọ̀rọ̀ tẹ bá ń sọ̀rọ̀ pé ó yọ ní pépà, ẹni tó ráyè láti ka pépà ló máa ka pépà. Look at me very well. Èmi ò ní time. Mi ò gbọ́ anything nípa any kidnap. The reason is this. I just got back from the maximum prison. Mo spend 8 good years in detention. Bitter 8 good years. Ẹ wá sọ fún mi, ṣé irú èèyàn bí èmi ni màá máa ráyè láti máa wo TV àbí máa gbọ́ rédíò nípa kidnap kan? Mo gbọ́n ọkàn.
Okay.
Okay, so o ṣẹ̀dé látẹ̀wọ̀n ni, right?
Yes, maximum prison.
Ìwọ tó ṣẹ̀dé láti prison, how come tó wá ń gbé nínú lovely apartment báyìí?
Officer, tẹ bá ń béèrè questions, ẹ máa béèrè àwọn intelligent question. What is the meaning of that? Pé outcome mi, mo máa ń gbé ní apartment tó wà lovely by. Of course I had account. Mo lówó nínú account mi kí n tó lọ sí prison. Then ìgbà tó tún wá release mi tí mo kúrò ńbẹ̀, ìgbà tí mo wà nínú prison, I was doing menial jobs tó ń fún mi lówó. Mo tún súnmọ́ àwọn èèyàn kan tó wà influential and they gave me, they were happy when I was being released. Ó dẹ̀ fún mi lówó láti start all over my life. Nítorí mo fi ń ṣe wọlé yìí náà.
You will just keep quiet and never, never you say pé kí officer máa béèrè intelligent question. What's the meaning of that? You don't teach us our job. All right? Now tell me, kí ni nǹkan tó gbé ẹ dé ẹ̀wọ̀n tó lọ and what was your experience like?
Officers, ẹ gbọ́ mi. Sherry, that's in the past now. Whatever tó gbé mi dé prison, I don't want to talk about it. I don't want to think about it because it's all in the past. Like I said, mo ní bitter experience nígbà tí mo wà ní prison. I'm a new being now. I'm a Christian. I've given my life to God. So I don't want to talk about that. I've moved on. All I can tell you is that nígbà tí mo wà ní prison, I met different type of people. Mo tún wá mọ táyé ṣe rí. I know how to categorize people now. That's all.
Okay, no problem, Mr. Jide. Àti gbọ́ gbogbo rẹ̀. But o máa ní láti wà ní custody wa for the meantime.
Yeah.
You are placing me under arrest.
Yeah, you're under arrest.
What for? Kí ni mo ṣe?
Hey, relax. I mean, you have a right to make a phone call, probably to a relative or someone. Hey.
Hey, okay, fine, fine. Mo ò ní anybody tí mo fẹ́ pè. I'm an orphan. Mo ò ní ìyá, mo ò ní bàbá, mo ò nẹ́gbọ́n, mo ò nábúrò, mo dá wà nílé ayé mi.
Where's your phone? Is that your phone? Is that your phone?
This is my phone. That's my phone.
Get out.
Ah!
But I need láti gba phone mi now. Mo ṣe anything now.
Hey!
Arrest me for what? Am I criminal?
Just move!
But this not go down now. What have I done? Kí ni mo ṣe? I just got back from prison. Kí ni mo ṣe?
Wo ọ̀rẹ́, má dá wọn lóhùn jàre. Kékeré ẹkùn kì í ṣẹgbẹ́ ajá. Wo bí jẹ́ nfin kankan yé àwọn ogun ò fẹ́ wàhálà. Wọ́n mọ̀ mí. No, èmi àtọmọ ò ní business, èmi àti bàbá la ní business. Nígbà tí èmi ti ká lára mi lọ́mọ ti tèmi, ìwọ expect pé màá lọ gbọ́mọ lọ́mọ. No, that is not done. Ọ̀rẹ́, politics no do or die affair. Wọ́n kàn káwọn nuisance kan, àwọn ọlọ́pàá méjì kan ló wá interrogate mo á wò pé kí ló ń ṣàwọn ilé gbogbo ilé náà tú kalẹ̀. Mo ìwà ń lé fún wọn kó wọn kan kọ́ àmì wá, mo ready wọn. Yeah. Wo bí ọ̀rẹ́, fọ̀rọ̀ tí wọ́n ẹ lẹ̀, nǹkan kékeré ni. Yeah, jẹ́ àpàdé ní club lálẹ́. I trust you. Àní àwọn ogun ò fẹ́ wàhálà, wọ́n má wọ́ọ̀rì, fọkàn ẹ balẹ̀. Ah, ah.
Man, why don't you just help yourself? Kò fún wa ní details nǹkan tá à ń bí ẹ̀ náà.
I don't understand what you mean by help yourself. I know nothing about what you are asking me. So mo ní nǹkan láti sọ. Mo mọ anything about any kidnap. So what do you want me to say? Eh?
Àrèpò lágídí gan-an.
Yeah.
But àwa gan ti ready fún ẹ. A máa jẹ́ kó yé ẹ wípé agídí ata kò tó tọ́ ọmọ lọ.
All right. From our findings, I rí pé 21 years imprisonment lọ fún ẹ. And record show pé 8 years péré ló lò. Báwo ló ṣe ṣe?
Fine. You're not asking the right question. You're right. The court said I should spend 21 years imprisonment. But I was granted a state pardon, thankful amnesty, by the new governor. Kò dẹ́ ṣèmi nìkan. He granted 25 other inmates the state pardon too, based on good behavior. So ṣé fault náà ni pé governor grant me ní state pardon ni? Why am I here?
Anyway, you remain in our custody títí tá a máa fi máa ṣe investigation wa lọ.
Officer, I can't be serious. Based on what? Mo ṣe máa remain in custody for what? For what I know nothing about?
Officer, come and take him back to the cell.
Cell. Fún nǹkan tí mo ṣe cell. Mo mọ anything nípa kidnap.
You are shouting.
Gbogbo wa ni a mọ tí ó ń lọ nígboro. Etí wa etí ọba kúnlé, etí ọba kún lóko. Èèyàn ọmọ yìí landlord meeting yẹn mo ti ń bọ̀ ni wọ́n ti gbọ́ pé gbogbo rògbòdìyàn tó ń lọ nílùú, àwọn ọlọ́pàá yẹn wá o, wọ́n náà máa ń ṣe investigation ní ọ̀dọ̀ mi ni wọ́n ti máa bẹ̀rẹ̀ o. Mo ní kí n sọ fún yín o, ẹ dúró lé o. Bẹ́ẹ̀ lọ.
Irú ọ̀rọ̀ orí burúkú wo lẹ̀ ń sọ, bàbá?
Bàbá yín sọ̀rọ̀ burúkú.
Irú ọ̀rọ̀ wèrè wo lẹ̀ ń sọ lẹ́nu yẹn? Ṣé o máa wà nínú ilé ẹ̀kọ́ tó fọrùn rọ ni?
Ó lè fẹsẹ̀ rọ̀.
Àtúkọ́ lọ́kọ̀ rẹ̀ pẹ̀lú gbogbo nǹkan ṣẹlẹ̀ nílùú. Ẹ wá dé ìbáyìí sẹ́dọ̀ máa wọ. Bàbá mi ò fẹ́ wèrè o.
Ìyá ẹ ló fẹ́ wèrè.
Ẹ jẹ́ kó bóyá ṣe yín jáde jáde.
Sister, sister, mi ò ní òbí ọwọ́ tí ọba yìí sọ owó tó nǹkan tá a máa drag náà. Kó tó ọmọ wa kọ́ wà náà, ẹni bá jẹ gbì ló máa kú gbì náà. Kọ́ wá ṣe nǹkan tó wá fẹ́ ṣe náà.
Well, left to me, well, I think it's better than to go to the station.
Ẹ bàbá, ṣe àwọn pé kọ̀ǹdọ́tọ̀ lè ẹ ojoojúmọ́ lè máa lọ ṣe ẹ ìgbà wo gangan ni wọ́n fẹ́ wá?
Etí ìyá ẹ ló yà. Ọgbọ́n àgbà tí wọ́n ń pè Sunday olórí burúkú.
Ọjọ́ ajé nìyẹn náà, bàbá.
Ọjọ́ ajé òsì wọ́n bá wọn ẹ̀kọ́ lọ, ẹni tó bá ká nǹkan mọ́ lọ́wọ́ ẹ lọ nìyẹn. Tó bá gbọ́ ilé ìlẹ̀ fẹ́ máa gbé ìfẹ́ máa gbélé lọ. Tó bá ti dé kẹ́nẹ́sì lé.
Bàbá, bàbá, ẹ bá ní sùúrù kẹtẹ ẹ̀jẹ̀ káà náà sọ tiwa. Ẹ tí ó bá jẹ́ pé o lè kú gbìn náà.
Ẹ má tẹ̀lé wọn lọ o.
Bẹ́ẹ̀ ṣe máa gbọ̀rọ̀ ọ̀hún yóò bẹ̀rẹ̀ kẹ́ kú dànù.
Ẹ ṣe dáadáa o.
Yéé ah Isiaka Egunjọbí ni orúkọ ti ọ̀dọ̀ mi. Bàbá tó bí bàbá tó bí mi ni wọ́n kọ́ ilé bàbá mi kọ́ ló ní gangan. Bàbá Egunjọbí, ẹ máa mọ ẹ fámílì Egunjọbí. Bàbá yẹn gan ni ó jẹ ogún ilé bàbá mi wá tún gbà náà wọn, wọ́n fi gbé fèmí náà. Àwọn tẹ́nàtì mi lọ́jọ́ kò yìí.
Àwọn kan nu wọn ti sá lọ, wọ́n ti fẹsẹ̀ fẹ́ o. Nígbà tó gbọ́ pọ́lọ́pàá ń bọ̀. Mo ń ṣe pé mo olè lọ́mọ jẹ́. Ń kẹ́ lé wọn mú àwọn tó kúrẹ́.
Okay, good. You, kí lórúkọ ẹ?
Orúkọ mi ni Lukú, Lukú Àjàyí.
Young lady, kí lórúkọ tiẹ̀?
Ṣákì Àjàyí, ọkọ mi làwọn.
Oh, ọkọ àti ìyàwó lẹ́yìn méjì.
Ẹ̀yàn ọkọ àti ìyàwó ni wá.
Mr. Lukman Ajayi.
Sá.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Ibi iṣẹ́ lótò ni mò ń ṣe. Mo dẹ̀ ti lò bí ọdún 2 ń bẹ̀. Ìgbà tí mo kọ́kọ́ débẹ̀ kó tó di pé ọ̀gá tó ń kọ́kọ́ dárí wa gangan kọ́kọ́ dé.
Mi ò bèrè yẹn lọ́wọ́ yín. Ìyàwó, iṣẹ́ wo lẹ ń ṣe?
A jọ ń ṣiṣẹ́ níbi kan náà ni sà.
Ibì kan náà láti jọ ń ṣiṣẹ́.
Okay. Ibi tá a fẹ́ gbòǹbì sí, òbí tí la lọ ẹ̀wù ń bẹ̀. Bàbá. Àwọn tenant yìí tó kù tẹ̀sán pọ̀ sálọ ẹ̀, ṣé ẹ lè fún wa ní information?
Ah, mo ní gbogbo information wọn pátápátá. Mo ní nọ́mbà àwọn tí wọ́n dúró fún wọn nígbà tó ń gbà lọ́wọ́ mi. Ìyẹn ń ṣe wàhálà, àwa wọn kan, àwa wọn kan. Ọmọ kan wà láàrin wọn, ẹsẹ̀ là, olórí burúkú ni.
Pẹ̀lú gbogbo bí mo ṣe ń bẹ̀ yìí, ẹ ti ẹ pity mi, kẹ́ ṣíjú àánú wò mí, kẹ́ jẹ́ kí n máa lọ. My dad is going to pay any amount. Please just let me go. Please, I'm begging you. Please, this place is very scary. Please, I'm scared. Please, my dad is going to let you go. Please, I'm begging you. Please, please let me go. Please. My dad is going to pay. Please, he's going to pay. Please. Please, I'm begging you.
Drop the money and take 10 steps forward. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. You are clean. Go back and pick the money.
Ayé yìí. Ayé. Ayé yìí. Ayé yìí. Ayé yìí.
Guys notice anything?
We live in a crazy world. We live in a crazy world. We live. Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn. Ògùn tẹ́wẹ́ pé ló gbẹ̀yìn àrò. I am living like a wanted. You are living like a wanted. 'Cause we live, we live, we live, we live.
Ẹ wò ṣẹ́ mọ́ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ṣe sọ́fìtì là àyàfi tí iná bá kú. Ó jẹ́ kí nǹkan tí mò ń sọ jẹ́ kó ti yé yín, torí pé kí ni ọmọ gbọ́n lẹ́yìn méjèèjì.
Alpha. Tí ó bá yé òun, ó ti yé mi. Bọ̀ ẹnu ò fa bọ̀, kí ni nǹkan tó bá dé gangan?
Nígà ẹni ò sanwó school mẹ́, ẹnu ò dé lọ́ṣọ àfi tá a bá ráyàn.
Normal level.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀, ẹ má kànáà, mo rí pé ẹ ti ń kànáà, ẹ má kànáà. Sẹ́yìn tó wà lẹ́ ó pọ̀ bíi, ó pọ̀ bíi, ṣé wàá yìí tó wà ń bọ̀ yìí ó tìkì bíi.
Àṣẹ ló ń panic, ìwọ tó ti mẹ́nẹ sí tó ṣẹ̀sìn. Ó ṣọ̀ fún wa pé tó bá mu bárọ̀ ò lè yarọ̀.
Ó lè yárọ̀ mẹ́.
Slang lẹ tún bá mi sọ yìí.
Bí life ṣe rí nìyẹn, Alpha.
Hello, guys. I think there's a problem.
Problem bíi ti báwo?
Mo follow gbogbo instructions tí wọ́n fún mi. And mo realize pé wọn ò gbé owó, wọn ò dẹ̀ fọmọ sílẹ̀.
Wọn ò gbé owó, wọn ò dẹ̀ fọmọ sílẹ̀.
Yeah.
No. Ben, there is a foul play.
Ṣé bówó lélẹ̀? Though mo gbọ́ footsteps nígbà tó ní kí n máa lọ síwájú. So gbogbo èrò ọkàn mi ni pé wọ́n máa gbé owó tí bá máa fi turn ọmọ ni máa bá. But ó yà mí lẹ́nu pé mo bú owó yẹn bẹ́ẹ̀ ni.
Boss, wọ́n play games pẹ̀lú wa ni.
Òótọ́ mà ni. Chief, just wait. Yeah! Wọ́n ti change owó ìmọ̀ mi lọ́wọ́. Aṣọ ló wà níbẹ̀. Mo gbọ́ footsteps, mo gbọ́ footsteps, man. Mo gbọ́ footsteps. Mo rò pé màá mọ̀mọ́ yẹn lẹ̀ wọ́n máa gbé owó ni. Wọ́n change bag ni. Damn! Eléyìí ò ṣe mí rí.
Ben, you know I said that.
Yes, you said it. Wọ́n ti change ẹ̀ ń bẹ́ẹ̀ nìyẹn.
Boss, let's go back to that same spot.
I support that. I also support that, sir.
All right, guys, let's move fast. Yeah. Let's go. Take positions.
Ọ̀gbẹ́ni gbàgbé, kí ló ṣẹlẹ̀? Ṣé mo jó lóṣù ẹ̀ ni? Olóṣogbo kì í ṣe promo. Asanwó tó bá fẹ́ kó làpò, ó ti yé. Irú ọwọ́ wo nìyẹn? Sọ fẹ́ mi pé wà fẹ́mi transfer. Fake alert ńkọ́? Tí má ti délé kí lọ gbé Ìyábọ̀ dání àbí yẹn ni màmí máa jẹ.
Bá ṣe transfer pé màá rí sísìn.
Ọ̀gbẹ́ni, mo ní mi ò ṣe sẹ́.
Ó jọ láàkọ́ tí mo wọ̀. Wọ́n bá mi dánwò, kọ́ tó bá mi dánwò, ìwọ̀n bá mi dánwò náà. Ọ̀gá máa gbowó mi, kò sí kọ́ tó lè bá mi sọ.
Àlàyé.
Stop there!
Shut up!
Quiet! Arrest them.
Wọ́n lọ sọ̀rọ̀ báyìí.
Ọmọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ fi mọ̀ pé wà á ti pa ẹ mọ́wọ́ ẹ̀mẹ́sẹ̀ náà rọ̀ ti mẹ́mẹ́. Àti pọ́gà tó wá jẹ́ èèyàn tó náìsì ni o, sórí tó bá jẹ́ lómi ni police station gangan lọ́ọ̀ bá gbàdé lóyún ọ̀padà ẹ sí àárọ̀ ni ọba dẹ́kun indomie ní jíjẹ. Ọmọ dúpẹ́ ni wọ́n á ronú.
Ṣeré, mi ò lè parọ́ fún ẹ. If there is anything that I'm asking from God, òní kókàn tiẹ̀ jẹ́ àtètè ríire because she doesn't deserve what's happening to her.
Ọmọ gbọ́ bó ṣe ń sọ. Wo á ríre rí ọ̀fẹ́ ẹsẹ̀ rẹ̀ ní ó fi rìn wọnú ilé yìí.
A máa rí ire.
Á rí sórí ọ̀rọ̀ rẹ̀ ó dàbí kàkà kí ọba ní ẹ má gbé kàkà kí ọba ibo ni ó ti fọ́n. Yóò kò síbi tí ó ti fọ́n. Ìrí ọ̀padà wánú ilé yìí láyọ̀ àtàláfíà. Ṣe ọ̀rọ̀ yẹn ní nǹkan ni? Ọbẹ̀ dá fún ọbẹ̀ ṣòfò ni arábónú. Ta ni mẹ́mẹ́? Ta ni mẹ́mẹ́?
Go and open the gate now. Ẹ lọ sílẹ̀kùn dání ká kó sí lọ.
Ọbẹ̀ jọrẹ o, ẹ ṣe sùúrù, ṣé nǹkan bẹ́ẹ̀ di kinní ni? Gbàtẹ́ mọ̀ rán yàn sẹ́tẹ̀ ni. Ní ọmọ kinní ni. Géètì ẹ̀ ní géètì lẹ́yìn.
Ire! Àti ire! Ire!
Ṣé ẹ sọ fún yín? Ire ni o. Ṣé torí pé tí máa ń wọ ifá yìí máa rí mi? Ire ni o. Mo bọ̀ ṣé mi náà sáré.
Hello, sir.
Hello, Banji, báwo ni?
Sir, so sorry, there's a little problem.
What problem?
Wọ́n pààrọ̀ owó yẹn mọ́ mi lọ́wọ́, mi ò dẹ̀ rọ́mọ yín gbà.
What are you saying now? O gbowó lọ síbẹ̀, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, o dẹ̀ rí ọmọ mú bọ̀.
Ẹ ní sùúrù sir, torí Ọlọ́run, ẹ calm down. Màá ṣe nǹkan kan lórí ẹ̀ very very soon and we are gonna get your daughter.
What sort of rubbish is that? O ṣe máa ná gbowó lọ́wọ́ ẹ̀ o. Ire. Ire. Ah, Banji, ṣebí ire tó ní òòrí ló wọlé ń wá yìí now.
Ọmọ yín wọlé kẹ̀?
It is possible Ire is right here in front of me. No, ṣé ò ń bá mi ṣeré tẹ́lẹ̀ ni àbí o kàn mọ́mọ́ fẹ́ kí kẹ́rù bà mí? You don't believe it? Okay, speak with Ire herself.
Hello, sir. Thank you very much, sir. Mo rẹ̀ tó bá ṣe. Thank you, I really appreciate it.
Oh, you're welcome. You're welcome. You're welcome, guy.
Wo Banji, má worry. Sórí, ìwọ gbàgbé ń pa negotiation wa tẹ́lẹ̀, owó tí máa fún ẹ, ẹ̀rù máa bà ẹ́.
All right, sir. Congratulations, sir. Congratulations, sir.
No, congrats to all of us. Congratulations to all of us now. Ìwọ náà ṣàṣeyọrí now. Yes. Yes, come right here. Mo ṣe.
Yes. Okay, sir. Yes, sir. Bye-bye, sir. Yes, sir. What's happening?
Ah, where's your mommy? Come, come, come. She's here. My baby is here. Ooh.
Ṣé wọ́n fi kankan ṣe é báyìí?
Oh, I feel like breakdancing. I feel like, I don't know. I don't know.
Sorry, my darling.
I don't know. Ẹ bá mi mú wọlé, ẹ bá mi mú wọlé kẹ, ẹ mú wọlé kẹ tí ẹ kó kọ́kọ́ lọ wẹ̀ ná.
Pẹ̀lẹ́. Ṣé kò ṣe kankan ló ṣe ẹ́? Ó yá, jẹ́ àwọn yìí, jẹ́ àwọn yìí.
Ẹ mú wọlé kó lọ wẹ̀ ná.
Kó lọ wẹ̀, kó wá lọ jẹun.
Oh my God. Ah, there is God somewhere. Oh yes, there is God somewhere.
As a citizen of this country, a good citizen of this country, I have so much respect for the police force. But going by the way tẹ́ fi maltreat me, tẹ́ fi torture me for what I know nothing about. Ẹ̀ṣẹ̀ tí mo tí nǹkan tó ṣe tí mo mọ anything pa ẹ̀. It's so sad. It saddens my heart. Kí ni mo ṣe tẹ́ fi torture mi bẹ́ẹ̀ yẹn? Ebi tí mo ṣẹ̀ṣẹ̀ dé láti maximum prison tó yẹ kí n máa sinmi. Lè wá gbá síbi tẹ́ maltreat anyhow. See, I understand the fact that you people have released me. Fine. But mo ní freedom of speech. Nítorí mo fi express ara mi, I am not happy at all.
Mr. Jide, gbogbo àròyé tó ń ṣe kò ní ìtumọ̀ náà. A ṣèwádìí wa fínífíní.
La fi mọ̀ wípé òun mọ nǹkan nípa case tó wà nílẹ̀. So just be thankful and leave.
Mr. Man, ó better kó jáde kó máa lọ. Yeah, tó o bá fẹ́ dáhùn fún fresh case tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, it's better you just take your leave. Kó dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí wípé wọ́n ti rí ọmọ senator. Bí bẹ́ẹ̀ kọ́, you going nowhere.
So good. Yeah. Peace out. God bless this country. God bless the police force. I'm out.
Ṣé ti rí? Ó bá má jẹ́ ká release bọ̀bọ̀ yẹn. God bless police force. Ó yìnbọn fún police force ni. Bó ṣe ṣe nìyẹn.
Ọ̀nìyẹn tó bá ní kán lọ pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí nìyẹn o. Tó bá yá ń sìn ká tó wí ká tó fọ̀, wọ́n á ní àwọn olóṣèlú, àwọn politicians, àwọn ọmọ wọn wọn ìlú yìí, ìlú òyìnbó náà máa ń kó wọn lọ. Wọn ṣe ní kó wọn lọ ìlú òyìnbó nígbà tí ò sí security, nígbà tó yẹ pé kidnap lé ní kidnap lọ́la, ṣé bó náà là ń fèsì yẹn. Aṣọ ìkànnì ìṣèbí ìjọba náà ni àwọn politicians, ṣèbáwọn náà ló ṣe kàn ṣe security. Ṣé kò sọ ọlọ́pàá ń lu ni? Ṣé ìjọba ò tí establish sójà, ọlọ́pàá, DSS, gbogbo ẹ̀ ni? Àní kò sí security, every kò séèyàn tó save. Wo ọmọ Tọ́lá, bá mi sọ fún ọ̀gá ẹ̀, sọ pé mo sọ pé I want this arrangement done in 5 days.
Sir, everything is set. It's just that nítorí passport mo fi wá síbí, but trust us.
Àìyẹn ò ń ṣe problem.
Ìyẹn kéré. Ire, ó yá, dìde dìde, wọlé kó lọ mú passport ẹ wá.
Mommy, Daddy, I told you I'm not going anywhere. I'm not going anywhere.
What are you saying? Do you know what you are talking about? You want what happened to you to repeat itself? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí now?
Dad, you should understand. The love of my life is here, and I don't want to leave him.
You are the love of my life and I want you abroad. You are my only child and I want you to stay abroad. What are you talking about? Tọ́lá. Sọ fún ọ̀gá ẹ̀ pé passport yẹn máa dé ọ́fíìsì yìí láàárọ̀ ọ̀la. Thank you.
Thank you, sir.
Yeah.
Bye, ma. Okay, bye.
Take care, huh?
Yes, sir.
Baby, talk to your daughter. Sórí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó fẹ́ máa fojú mi rí báyìí. Bá sọ̀rọ̀ o, yẹ kó mọ̀ pé nǹkan tí àgbàlagbà mi rí lórí ìjókòó tó bá gun àkàbà mẹ́fà kò lè rí. Tọ́ni mo ra sọ fẹ́yìn méjèèjì yẹn. Ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni.
Ire. Ire. À ń torí àjàjà, àjà níta ló ń jà lẹ́kùnlé òun. You better listen to your dad and I.
I'm not going, I'm not going anywhere. Lọ́jọ́.
Ó máa pè ẹ́. You're not going anywhere. For what? Àánú ẹ ò ṣe mí, mò ń bẹ tó tọ̀rọ̀ ni mò ń bẹ sọ. Dìde ń sìn kó lọ ṣe nǹkan tán ni kò ṣe. Òun sọ fún mi pé yóò ò lọ sí anywhere nítorí ọkùnrin.
Hello. Hey. Ìwọ dáa.
I said move! Move!
I can't.
Keep quiet! Keep quiet!
Girl. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́, anything tẹ́ bá fẹ́, daddy mi máa ṣe fún yín. My daddy will do anything, anything at all. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe kankan fún mi, ẹ jọ̀ọ́.
You and you take care of her for now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Aláyé, kí ni scope báyìí?
Normal level náà ni a fún wọn ní bail.
How much are we talking about?
₦50 million for a start. Tọ́n bá gọ́ cooperate, we go for ₦70 million.
Failure to do so, we kill.
Normal level náà nínú àwọn tí wọ́n bá ti cooperate.
Guys, now one week patient.
Oh, yes, good afternoon. How are you? Yes, sir. How can I help you?
I am Bala Adinuga, sir, the PA to the party leader.
Oh, yes, I think I've seen your face a few times. Hey, how is it?
Everything is not fine, sir.
Why?
Sir, I'm Dayo Adeniyi, PA2. Actually, party leader ní pé ká wá sọ fún yín pé àwọn tí ń try láti pè yín for the past an hour and your line is not going.
Yes, that's true. In fact, a few people not to complain pé àwọn pè mí number. I think it's service or so because everything is just dead.
Okay, sir. Wọ́n ní ká sọ fún yín pé wọ́n ti kidnap Derayo ọmọ àwọn.
No, that's not possible. I mean, ìgbà wo náà yìí kidnap ọmọ tèmi náà tó ń filẹ̀? Oh my God.
Sir, kò yé àwa náà. Àná nìkan bíi 12 lọ́sàn-án ni wọ́n jáde and some hours later ní call there came through pé wọ́n ti kidnap wọn. We don't understand.
You know what? Go back to him. Tell him not to panic and that we will do something about it right away. Mi gan máa wá mi ṣe máa pe CP and they will set to action, okay? Just tell him not to panic, all right?
Okay, sir.
Something will be done.
Okay, sir.
Okay?
Yeah, thank you, sir.
Bye-bye. No, there's a problem. There's a problem. Ọmọ party leader kẹ̀. Lọ́wọ́n àjẹ́ kí service wa wà báyìí o so that màá lè jẹ́ kí CP mọ̀ pé wàhálà wà o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ owó yẹn kọ ìgbà ẹ wo wọn bí ìdá Ọlọ́run bá ń gbọ́ owó yẹn gbọ́dọ̀ pé lọ́la 100 million yẹn tẹ́ bá ti kó sílẹ̀ kó pé ẹran tó wà lọ́dọ̀ wa sàrà ni àbá sọ́dọ̀ ẹran léyà ni. Ẹ gbàgbé nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ gbàgbé. Ẹ̀gbọ́n, ṣé wọ́n sọ fún yín pàwọn ń gbẹ́bẹ̀ ni? Ó dàgbẹ́ ti ya wèrè ẹ̀mẹ́ tó ń bá yín sọ̀rọ̀ ṣá ṣẹ́rí pé ọmọ ìyá yín ló ń bá yín sọ̀rọ̀ torí pé mo ti fún yín láàyè ẹ ti ní gọ́ọ̀tì sí láti máa bá mi sọ̀rọ̀ ẹni àwọn ọ̀bẹ yẹn. Àwọn tó ti mọ̀ yín náà mọ̀ pé olófo ló máa ń sọ̀rọ̀ ológo. Ẹ gbójú o, àwa ọ̀ràn yàrá ya anybody ẹ̀rọ yàrá máa bí púpọ̀ ni. Ẹ já gbọ́dọ̀ ìfowópamọ́ mi jọ.
Ẹ wá àfà, kí ló ṣẹlẹ̀? Kí ló lórí burúkú yẹn sọ?
Olórí burúkú ni máa yẹn ṣá, ó máa tún gègé sẹ́yìn màá ní ṣá. Ó lóun máa fún àwọn ní ₦50 million lẹ́ni táwọn sọ pé kó mú ₦100 million wá sójọ́ra wọn ni. Olórí burúkú wọn dẹ̀ re, àwọn náà sọ pé àwọn ń wá láìta o, àdé ń jẹ́ kó yẹ pé láìta wà ń bì, ṣé ó ti pọ̀ jù ni.
Ní àfikún, ó yẹ kó sọ fún pé lùkúlùkù ló máa gbé lọ. Yes, lùkúlùkù ló máa gbé lọ náà, but ẹ̀yin lẹ fàṣà.
Ká sọ pé ẹ̀yin guys ẹ ti gbọ́ sí mi lẹ́nu ni, etí wa ò ní máa gbọ́ rẹ́dẹ̀rẹ́dẹ́ tí wa ń gbọ́ yìí. Fine, ẹran wà lọ́dọ̀ wa, olówó ẹran ọ̀dẹ̀ ní owó lọ́wọ́ tó máa fi gba ẹran yìí. Kí ni next step? A máa adẹ́ta ẹran fáwọn tó ní spare part.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ believe me, a máa rí more than iye tí idiot tó fi ń lọ̀ wá lọ. We make money. Kí lẹ fi?
Ìkan tí èmi máa advice, màá ní ká gba 50 million yẹn, ká dẹ̀ free ẹran yẹn, torí pé kí ni, iṣẹ́ sì pọ̀, iṣẹ́ sì pọ̀ tá a máa ṣe.
50 million.
50 million.
Ọbẹ̀ tàbẹ̀ náà lè ṣe bẹ́ẹ̀. Movement.
Ayé ìkàlà mi gbé. Ayé ìkàlà mi gbé. Bámú bámú ni mo yó, mẹ́mọ̀ bèbí ń pọ̀ mọ́ ẹnìkan. Bámú bámú ni mo yó, mẹ́mọ̀ bèbí ń pọ̀ mọ́ ẹnìkan. Kí ni lára kókó fẹ̀fẹ̀ wá já mọ́? Kí ni lára kókó fẹ̀fẹ̀ wá já mọ́? Òwú bí ò bá ṣòwò. Àfi gbàgbé ṣe bùgbé pé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Bàbá ṣe ń bọ́, bàbá ṣe bọ́ ti ń ṣe. Ohun gbogbo á rí bó ti ń rí. Tàwárà mọ́ tá fẹ́ fi inú wé báyìí. Tàwárà mọ́ tá fẹ́ jẹ́rìí báyìí. Àṣẹ ti jẹ́wọ́ ti pẹ́ láti wà tẹ́ ti finú tọ́ èèyàn. Àṣẹ ti jẹ́wọ́ ti pẹ́ ti pẹ́ láti gbà tẹ́ ti finú tọ́ èèyàn. Èèyàn gangan ló ń jẹ́ ìwọ tí ń gbénú ayé kíá. Dáhó dáre mọ́ra filiwé yà. Dáhó dáre mọ́ra fẹ́ finú. Ṣé ti jẹ́ ti pẹ́ bẹ́ẹ̀ bá finú èèyàn? Torí pé a fẹ́ lówó, torí pé a fẹ́ rárá, à ń hùwà bámúbámú ni mo yóò mẹ́mọ́ bèbí ń pamọ́ ẹnì kankan. Ìkàkẹ́rì mú ní ìsìnìyà. Rosana wa funisha ìtàní bòdòrà. Wà bá funisha ìtàní bòdòrà. Kó tó dání lóró, ó wá bàdà bẹ́ẹ̀ rẹ̀ o, kò bó ti rì náà. Ṣèkà ṣèkà máa rà ní ọjọ́ àti sùn, máa rà ní gbàṣẹ gbé.
And who are you? And what are you looking for?
Ẹ jọ̀ọ́.
Daniel sọ! Sọ àwọn ṣe é ní. Àfi máa fọ́ orí ẹ̀ dànù.
Look here. Kí ló fẹ́? Why tó ṣe pọ̀ ṣù wa? Ó dàbí páyé ti sú ẹ. Mo fẹ́ kánjú lọ sọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa mí. I'm just an hustler looking for what to eat. I'm a nobody. I'm a nobody, please, ẹ jọ̀ọ́. Nǹkan tí màá jẹ mo wá kiri, ẹ jọ̀ọ́. Nǹkan tí màá jẹ mo wá.
Wàá pàdé nǹkan tó máa jẹ́ báyìí.
Àgbà! Àgbà!
Jẹ́jọ́.
Àgbà!
Ẹ̀yọ́ máa wo. Ẹ dojú bọn yẹn kulẹ̀. Alára fámi ni bọ̀bọ̀ yìí. Àtijọ́ ṣẹ̀wọ̀n rí jẹ́
Yes, yes.
Èmi àgbà fìrù yọ̀yọ̀ fìrù yọ̀yọ̀, bójúbójú olóró ń bọ̀. Ẹ paramọ́, ẹni tó lóró bá mú àpò àjẹ. Bí àwọn òṣìṣẹ́ ìjọba ṣe yanṣẹ́ ìjọba láàyò ní èmi àgbà fìrùyọ̀yọ̀ ṣe yan iṣẹ́ kidnapping láàyò tí mo fi ń sustain life mi. Inú mi dẹ̀ dùn, ó dé sásìkò tó dáa, nítorí pé mo need a new player tí mo fẹ́ sign. Mo dẹ̀ mọ̀ wípé striker gidi ni ẹ, ó máa wúlò fún mi. A fẹ́ kó darapọ̀.
Àgbà, ó ṣe gan, ó ṣe. Mo appreciate nǹkan tó sọ. Thank you for the offer. But ṣé wàá rí, Ọlọ́run fún mi ní second chance. Second chance mi dẹ̀ ni mò ń lò lọ yìí. The life I've lived in the past, mo wà impressed pẹ̀lú ra mi. Èmi ti di àtúnbí. Mo ti di àtúnbí nínú Olúwa. Kò lè ṣeé ṣe. I'm not game. Mo ò lè darapọ̀ mọ́ ẹ. Please try láti understand.
Hello. Bolo ti dé?
Yeah, mo ti wà ní ibi tẹ́ sọ pé kí n wá yẹn, sir.
Yà dúró bí tó wà yẹn.
Okay.
Yà sún síwájú díẹ̀ sí i.
Okay, sir.
Yà dúró síbẹ̀. Yà gbé báàgì ọwọ́ ẹ sílẹ̀.
Who are you? Wọ́n fojú ẹ̀ afọ́ orí ẹ̀.
Sorry. I'm the PA. I'm the PA to Chief Akangbe, the party leader, sir.
Do you know him? Owó tó ń gbé fún ẹ dà?
Wọ́n lè sir.
Ìyá tí owó ẹ̀. O ṣú ọ̀pọ̀ owó tó confirm ló wà bẹ́ẹ̀.
Yeah, confirm, sir.
O ṣú ọ̀.
Yes, sir.
Oya turn. Turn. Oya move.
Yes.
Move. Move.
Thank you, God. Thank you, God. Ah, mo dúpẹ́ wípé orí mi ò gbàbọ̀dé. Oh, thank God. Ṣé wọn ò ṣáà fọwọ́ kàn ẹ́ ṣá?
No, Daddy, wọn ò fọwọ́ kàn mí. But it was a terrible experience.
I know, I know.
Ibẹ̀ yẹn dàbí ilé ikú ni. I don't ever want to experience such in my life.
And you will never experience such in your life again.
Okay, Daddy.
Owó tó fẹ́ òun náà láti fún wọn yẹn.
No.
And that's all. Now, Mr. PA, thank you very much.
You're always welcome, sir.
Well done job. And I am going to compensate you.
Wow. Thank you, sir. Thank you very much, sir.
Sweetheart, this is another promise.
Daddy.
Ṣorí ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, you are going to leave this country. Because I cannot stand these people kidnapping my daughter again.
Yes, Daddy. Ìyẹn better. Thank you, Daddy.
Ǹlẹ́, ṣùgbọ́n. Now let's go inside. You need to get fresh air in your system, right?
And I need good food.
Of course, it's ready for you. Thank you.
Ẹ ṣé.
Èmi náà ni àgbà fìrù yọ̀yọ̀ fìrù yọ̀yọ̀.
Ṣó ń gbọ́ mi, àgbà? Àgbà, ṣó ń gbọ́ mi? I am not interested. Ṣé tipátipá ni? Mo ní mo ò di kidnapper. Kí ni problem ẹ?
Torí street, torí idán, torí ìyà tí èmi pẹ̀lú ẹ̀jọ̀ jẹ ní prison, torí ọmọ oró tájọ jẹ, ìyẹn ló jẹ́ kí n fi ẹ́ sílẹ̀ tí mo fi fún ẹ ní time.
Mo ò need, listen, listen, àgbà, mo ò need time. Ọlọ́run ní jẹ́ kí mi di kidnapper ní ayé mi.
But now tí wọ́n fúnra rẹ̀ kọ̀ tó get back sí mi, nǹkan tí ò kì í jẹ́ káàdì ẹ̀ tọ̀ máa jẹ́ kó mọ̀. Ní wákàtí tí mo ń bá ẹ sọ̀rọ̀ yìí, lọ́wọ́lọ́wọ́ yìí, kò síbi tí ọwọ́ ọjà irin mi ò dé. Ẹni tí ń lè ṣe ẹ̀mí tó wà yẹn.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe ẹ́? Kí ló fẹ́ ṣe ẹ́? Wọ́n kí ni mo ṣe? Wọ́n ẹ àwọn àgbà, àwọn àgbà, àwọn yẹ yẹ yẹ. Ṣé ọlọ́pàá tún kidnap èèyàn ni? What have I done? Ẹ ọlọ́pàá jẹ́ kidnap. Quiet!
Ṣé o lè mọ tó ẹni tó ń ṣọ ẹ̀ ṣá? Kò possible. Kí ló tó sọ̀rọ̀ agbẹjẹmọ́wọ́ náà? Amú ẹ, àjùẹ́lẹ̀, yet o jókòó ara ẹ jẹ́. Now you're in for it. Yes.
See, what is all this? Why always me? Why always me? Ẹ ti mú mi, ẹ ti fi mí sílẹ̀. Ẹ ti rí pé gbogbo crime tẹ́ sọ, mo ò mọ̀ ń pa ẹ̀. Mo ti di born again. I was on my way to the church tó kidnap me. Church mo lọ fún fellowship. Kí ni gbogbo eléyìí sí? Don't I have the right for movement? Kí ni mo ṣe?
Hey, Mr. Jide, ó dàbẹ̀ ni pé ó mọ àwọn tó ń bẹ̀ fà ṣá. Àtìgbà tá a ti kọ́kọ́ mú ẹ, tá a ti ní access sí phone number ẹ, òun láti track line ẹ. Gbogbo calls tó make àti eléyìí tó ń receive, gbogbo ẹ̀ pátápátá la mọ̀ pa ẹ̀. Now, who is Agba?
Yeah.
Who is Parker? And who is Costa?
Let me tell you something. I need information àwọn people tí mo dárúkọ yẹn. Tó bá kọ̀ tó fún wa ní information wọn. Ṣé o ní pé mo ní kó gbé wá sí police station? Ṣé o níbi tó gbé wá? Máa waste ẹ̀ dànù. Àwọn tó lọ mú ẹ. Unknown soldiers ni wọ́n. Àìmọye orí tá ti bẹ́ dànù tó wà bẹ́ẹ̀ yẹn. Wọ́n á bẹ́ orí ẹ̀ síbi wọ́n á bí ẹ̀ẹ́dẹ̀ dànù. I need information gbogbo àwọn tó dárúkọ fún ẹ yẹn. Else your head is gone.
Now. As in now. Right away. Àjẹbẹ́ màá ní kí wọ́n ṣiṣẹ́ wọn. Yeah.
Ló ṣẹlẹ̀ gángan?
I need ambulance, ambulance at the scene of crime. Over.
Roger that. Ambulance will be there in any minute. Over.
Ambulance for the deceased. Ambulance for the deceased. Over.
That.
Come on, what's your problem now? Kì í ṣe ọmọ kékeré, don't worry. Ah.
Ire, Ire. Mo mọ̀ pé kì í ṣọmọ kékeré. Ṣùgbọ́n rántí o, rántí pé ó ṣe mí rí, òun ládìyẹ ṣe jìnnà sí kọ̀lọ̀kọ̀lọ̀. You to be very careful.
Yeah, I understand you. I'll be fine. I just came to see my boyfriend.
Ire,
Yes, Daddy.
where are you going?
I'm actually not going anywhere. I just want to give Bologi something downstairs.
Are you sure?
Yes, Daddy.
I don't want you to go out because the outside there is not safe. Tell me the truth so I can give you enough security.
Dad, I understand, but I just want to give him something downstairs.
Cross your heart.
I cross my hands.
Okay. All right.
I'm coming. I'll be back.
Sadiya, Sadiya mọ̀ ṣe báyìí, sọ fẹ́ máa pretend fún mi ni. Ah, mo ti fún 15 kí n tí ì dá tọwọ́ mi ọwọ́ á ní kí n tí ì dá ò lè lọ bẹ́ẹ̀. Dákun, ṣé pẹ̀lú bí mo ṣe dàgbà tó yìí, ó tún máa wá gbá mi mọ́ tara mi ni? Má ṣe báyìí.
Ẹ̀yin èèyàn, ẹ dé o. Ẹ tún dé pẹ̀lú kẹ́ máa change ọ̀rọ̀ o. Jẹ́ ń gbàtà máa wọlé, kí ló sọ?
Ó sọ fún mi ní pọ̀gá wà láround pé láàrin ìṣẹ́jú 5 máa kọ́ jọ ṣígbà tó kọ́ mi, ṣé kí n para mi sórí ẹ̀?
Gbọ́ sórí tàbí ó kà tálábùkún mo pìpì ẹ̀ gan ni.
Ó sọ fún mi tẹ́lẹ̀.
Ó lè máa wá fọ́ọ̀mù fún mi mọ́ ọmọ dáadáa Sàdíà o. Mo ti gbọ́ fíìmù rẹ̀, mo ti gbọ́ pàfọ́mánsì rẹ̀ rí.
Ìyẹn náà dà.
Wọ́n ní kọ́dà tó bá rí pọ́nránú gọ́tà, ó ò ní sàn tẹ́ ìtì bọ̀, mo mọ̀ dáadáa.
Ó gbọ́ délẹ̀.
Sàdíà sọ̀fẹ́ ṣòfò. Àwọn tó ń bá mi lò yìí.
Bọ́ọ̀lùgì inú ìbínú pò gbọ́ délẹ̀. Tó bá yẹ pé mo ní ìdòwà tí kò jára lé lónìí 15 ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́ o. Ebi tí mo fẹ̀yìn lélẹ̀ fún ẹ̀ ká ní mo ti mú gidá ní kò ṣèṣẹ́jú 2 kó bó ṣe ṣe lára ẹ̀ máa balẹ̀.
Sàdíà ó tún ń gbójú ọfẹ́ ṣòfò ni wọ́n bó tún ṣe ń wò mí lórí owó mi. Yá a ṣe ọkàn sí i dákun.
Bọ́lùgì! Bọ́lùgì! Bọ́lùgì!
Yes ma.
Bọ́lùgì, I want to step out now. So once Daddy asks of me, please just let him know I'm within, like I'm inside the compound.
Kí ló dé fẹ́ kọ lẹ́tà sí dáàdì sí bẹ́ẹ̀ ní ọlọ́kẹ́ kó tó di pẹ́ ń bọ̀?
Ah, shit, you're such a dullard.
Ah! Olúwadọ́là sí mọ́ máa ń wo kíní rẹ̀ dáadáa, bá wèrè.
Hello. Nǹkan tí mò ń try láti sọ pé tí Daddy bá béèrè mi, ẹ sọ fún wọn pé mo wà within compound. Mo fẹ́ sáré bọ́ta.
Tẹ́ sọnù ó ti yé mi wíwà lẹ́yìn gan disadvantage ló jẹ́ fún mi.
Ó ṣáà ti yé ẹ, ó yá.
Bí tẹ́ ẹ̀ rán mi, màá sọ pé ẹ wà within.
Má gbàgbé o, mo wà within.
Sàdíà, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí bí tí ọba takọ Ọlọ́run máa lè ní mi.
No, you can't believe what I'm about to tell you. Oh, yes, no, you listen up. My daughter has been kidnapped again. Oh, yes, kidnapped. What? No, yes, they are demanding for a ransom and I'm going to pay that ransom. No, wọ́n demand pé fúnra mi kí n wá, and it's my battle and I'm going to fight it. No, I don't need much people. Let me just go there. They demanded for me and I will go. Whoever goes with me is not of your problem. It's not your business. What? I said, let me die if I will die. Let them just release my child. I don't want to talk.
Ẹ̀yin, kí ọ̀gá ẹ̀ ṣe gan-an? Wọ́n tún ti gbọ́mọ ọ̀gá. Olórí ibú ọ̀gá ló gbọ́mọ ọ̀gá tó ní wọ́n lọ múra sínú àwa. Sọfẹ́ ṣòfò ni. Yìí sì mọ́ bí ṣe sọ fọ́gá ẹ̀ pé mo lóògùn. Yìí mo lóògùn nǹkan fẹ́, ìfẹ́ ga ni.
Wọ́n ní ká faró palẹ̀, afaró palẹ̀, ìtàlẹ̀ sùn jẹ́ ni. Wọ́n ní ká fìtọ̀ pàjà, á fìtọ̀ pàjà, jẹsẹ̀jẹsẹ̀ sì tún jẹ̀yàn. I mean, I thought it was over. Mo rò pé a ti pa gbogbo àwọn kidnappers yìí ni. What's going on?
Oh, honestly, I'm confused. I'm really confused. Ẹ jọ̀ọ́, kí ló dé tí àbíkú àwọn pípé kan fẹ́ sọ ológun tiwa dèké?
A ní relent ni. We keep searching. Àbí iṣẹ́ kí la gbà?
Ọmọ tó nìyí ò ní sùn, òun kò ní fojú kan wọn.
Who are these wanted people? Who are they?
Ó ṣé gan. Thank you so much. I really appreciate it. No problem, sir. Oh, thank you. Ó ṣé. Thanks a lot. Má worry, má pè ẹ́ later. Take care. Bye.
This man is not clean. I thought as much.
I'm very sure ó lẹ́bọ lẹ́rù.
Uh-huh. What's the meaning of that? Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi kiri?
What for? Why they gonna decide pé kẹ́ seize freedom mi unnecessarily? Eh? Nítorí ọmọ èèyàn kan sọnù, the next day máa ṣe ni pé èmi lè wá ń tẹ̀lé káàkiri. It is wrong. It is not done.
Distinguished Senator, we're sorry.
Ó dẹ̀ dá mi lójú pé ẹ máa understand pé iṣẹ́ wa là ń ṣe. We are very sorry, ẹ jọ̀ọ́ cooperate pẹ̀lú wa, okay? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. A ní àwọn few questions kan tá a fẹ́ bi yín. Right?
Go on.
Okay.
Senator, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lójúgbó lọ́jọ́ yẹn? Àti pé ta ni arákùnrin tí ẹ jọ exchange bag?
Kára nǹkan tí mo yẹn sọ nìyẹn. You guys are meddling in my affair. It is wrong. Ẹni tẹ́lẹ̀ ní yẹn Bánkọ́lé lórúkọ ẹ̀ is one of my contractors. Mo ní site ní somewhere around there. Òun dẹ̀ ló manage ẹ̀. So what do you expect from me? Pé ó ní ìdówó, mo try láti ṣe transfer kò lọ. And àwọn staff wọn abẹ tó fẹ́ gbowó. So what is wrong in me giving him the money face to face? Ẹ sọ fún mi kí ló wrong inú ẹ̀?
Contractor, senator. If he's your contractor, I mean, ó ṣe wá jẹ́ ojú ugbó lẹ tí ń fún ní báàgì owó.
Mr. Man, mo believe pé o gbọ́ mi clearly. I'm an honourable man in this country. You don't expect me to do such. Mo ní èèyàn yẹn is one of my contractor. That's what I just said. He's one of my contractor. I gave him money to manage one of my sites around Medeni. So what else do you guys want from me?
Your contractor.
Yes, one of my contractor.
Yes, mo máa ń báyàn kọ́ ilé, mo lè máa báyàn ra ilé. And of course, oníbàárà mi ni Senator Badmus.
Really?
Yes.
Oníbàárà ẹ̀ ni Senator Badmus.
Bẹ́ẹ̀ni.
Ok, bí ilé mélòó ló ti bá Senator Badmus kọ́ rí?
At least mo ti bá Senator Badmus kọ́ bí ilé mẹ́ta.
ID card ẹ̀ dà?
Wà ní.
Ire, ire, ṣé wọ́n ti ṣe nǹkan kan fún ẹ? Wọ́n ṣe wọ́n hàn tẹ́.
Drop the money, take your daughter and leave. Sir, sir, I don't think it's safe for us here. We have to act fast and get out.
Yes, it's not safe. Let's go, let's go.
Adetutu, nice doing business with you.
You're always welcome, darling. A ti ṣe eléyìí láṣeyè. A máa tún rí mi ṣe. So anytime you have anything like this for me, just holler at me.
No, Adetutu, ó jọ mí lójú o. Ah, idán gangan ní ẹnu géèmì o. Ìwọ gan ló yẹ kó máa pè ní idán tó ń gbé lórí. Ọlọ́run, wo obìnrin tó bá sọ pé tí ẹ bá nínú géèmì, ẹ̀wọ̀n títú ilẹ̀.
Àbí wọn tiẹ̀ tí ìbóbìnrin náà gbé.
Àwọn tẹ̀ tí bí ní ká sọ.
The thing is, ọjọ́ àbòkí wa, ó ti pẹ́ nínú You don't see wey yansh dey ba.
Yeah,
Ọ̀rọ̀ ní ká lè sọ̀rọ̀ ẹ̀ kú fara fún wa.
You know?
ó mọ̀ pretend dákú.
Ìgbà tá a bẹ̀rẹ̀ ní oní òkú máa ṣe tó tó yẹn. Alọ́run.
Ṣẹ́gun.
Hmm?
Signing out.
Nothing do you now.
Mamba, àti ṣe lè, a máa ṣe mí.
Ó ṣe ọ. Stop talking.
Thank you guys.
Nothing do you now.
Bí n bá ní náà jẹ́
Black Scorpions! Black Scorpions! My brothers, congratulations. Congratulations to us all for a job well done. Nice one. Baby, J-boy, Honorable gbéṣẹ́ kan fún mi. Ó dẹ̀ wù mí láti inú ọkàn mi láti lọ ẹ̀yìn méjì fúnṣẹ́ yẹn. It's got to do with death. Ká pààyàn. ASAP, as soon as possible. Mo fẹ́ béèrè ìbéèrè kan. Is any one of you familiar with one name, Akotami?
Akọ́tàmì.
Yes, Akotami.
Boss, I sabi that guy. Na youth leader. Àwọn crowd máa ń tẹ̀lé gan-an. Nǹkan tó bá ti fẹ́ kàn ṣe báyìí náà máa ṣe. But there's one particular thing about that guy. Boss, mark my words, bọ̀bọ́ yẹn ní oògùn gan-an. Many times làwọn guy ti fẹ́ fall ẹ̀, wọ́n ò rí ṣe o. Like wọ́n ti try ẹ̀ over and over again, wọ́n ò rí ṣe.
Baby, má tún lóògùn báyìí. Báwo la ṣe máa fall ẹ̀? And you know say me no sabi use jazz. Anything that goes with gun, òun ni mo mọ̀ ń lò. So, how wan take do am? Báwo la ṣe máa ṣe?
Ẹ jẹ́ kí n rán méjì létí. Let me remind both of you. My name is still Jendo.
No be lie.
The smartest, the brightest, the greatest, the strongest.
No be joke.
Mo mọ Akotami. I know him. Highly influential.
No be lie.
Ó ní oògùn gan-an. Many occasions ó ti try láti pa. Òun ló ń control gbogbo youths. Tó bá ní ẹ dìbò fẹ́ nìyí, òun ni gbogbo youths máa dìbò fún. Tó bá ní má dìbò fẹ́ nìyí, òun náà lọ nǹkan tó ń sọ náà ló máa ṣe, right? But listen, because I'm Jendo, I have 1,500 ways to kill a man.
No be lie.
Tàbá níbo pa Akotami, the remaining 1,499 ways to kill a man tí mo ní, ṣé kò ní pa Akotami ni ẹ sọ fún mi?
Baby, I'm sorry about that. Mo ti gbàgbé ni, má bínú.
Hey, come on, baby.
Ìgbà wo la máa yìí?
Now you talking. Bí ṣe lọ tẹ́lẹ̀, as soon as possible, ASAP, a máa pa lọ́la. I've got an intel on him already. I get, mo ti ń strategize. The mode and formation of killing. Máa jẹ́ kẹ́ mọ̀, okay? But meanwhile, 2 million ní honorable náà máa san fún iṣẹ́ yìí. Ó dẹ̀ ti fún mi ní 1 million cash already. So as soon as we leave here, máa fún yín ní court sí yín. But remember, tomorrow, Akotami dies.
Wo, àfi tẹ́wé ò bá sí lóko mọ́, nǹkan ń ṣerú àwa yìí. Fara ẹ balẹ̀, yàrá kì í ṣẹlẹ̀. Kò sí ní tó máa ṣẹlẹ̀. Ìwọ náà ṣàmọ́rú èèyàn tí mo jẹ́. Kò sí nǹkan kan.
She, hope you're good. Ṣé ṣọ́pẹ̀ wa okay?
Oh, okay now.
Oh, okay. It's okay.
Báwo ni ìwọ náà ń kọ́?
Yeah.
Ṣé ṣáà ń jẹ́ rẹ̀?
I'm there with you. Ah, come on now, come on. Ibi tó sọ fún mi náà mo wà.
Ọmọ wo?
Babe, oh, sọ fún mi pé Kevin's Bar ló wà now. Kevin's Bar. Okay, mo ń bọ̀ mbẹ̀, mo ń bọ̀.
Ọlọ, mo bá ẹ jẹ.
Okay, I'm on my way, I'm on my way, I'm on my way.
Ìwọ gán dẹ̀ gbádùn mi gan.
Are you going bye?
Ah, ah, ìwọ ó máa fojú ẹ rí.
Yo, listen. ZM formation, ZM formation. GU will not be needed. Roger that. GU will not be needed. Confirm.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ṣé rí perfume? Mo fẹ́ kẹ́ ẹ rà á fún mi. Mo mọ̀ pé wọ́n mọ̀ ẹ máa rà.
Owó ni èdè wọn fẹ́ ṣe bí.
Àbí, let me try it out. It's so hard.
My baby.
How you doing?
Love you.
Love you more.
Yeah, how did it go?
Ṣẹ̀rẹ̀, èmi náà mọ̀ pé máa yẹn ti kú already nígbà tí mo rí. Nítorí mo rí stamp ikú ní forehead ẹ̀. Nice one, guys, nice one. My honourable, the only honourable that is honourable, I greet you, sir. Done deal. Done deal. Yes, sir. Yes, sir. So báwa ni balance, sir? Sir? Tomorrow? Okay, my honourable. Where? Okay. I'm at text the venue see me. Okay, no problem, sir. No problem. It's just 1 million naira, sir. My honourable, the only honourable that is honourable. See you tomorrow, sir. Guys, honourable nìyẹn. Wọ́n ti ní balance ₦1 million tó kù. A máa gbà lọ́la. That's it.
Boss, balance ọ̀la, honourable ló tún máa wá fún wa ní venue. Boss, ṣé ẹ trust honourable tó yẹn ṣá?
Hey, come on. J-boy, come on. Ah ah, ṣọmọ deals tí bàtà honourable ti ṣe ni. Even without giving me deals, honourable máa fún mi lówó. Ah, ní problem pẹ̀lú balance wa tó ti fún wa níṣẹ́ 1 million, tó ti fún wa níṣẹ́ 2 million, tó ti fún wa ní 1 million already. Kí wá ní balance 1 million máa jẹ́ sí. Come on, you guys, you don't have any problem with our balance.
Baby, I know you're a smart guy. I'm not disputing that fact. But mo rí sí nǹkan tí J-boy sọ yẹn náà. Ẹ òun ló tún wá fún wa venue. Ṣáwa ò lè fún ní venue ni?
Hey, come on. Baby, come on. Not disappoint me now. This is Jendor. Jendor right now. You guys don't trust me anymore. The smartest, the brightest, the strongest. Come on, come on, come on. Má ṣe báyìí. Sherry, when it comes to trust, mo trust Honorable pa pẹ̀lú gbogbo life mi. I get you don't have any problem with that money. Tó bá ti gba 1 million lọ́la, màá dẹ̀ fún ẹ̀yin náà ní balance yín. That's all. Okay, no problem. I'll see you later. I want to have a word with my girl. Baby. I missed you. My honorable. The only honorable that is honorable.
Who is your honorable? Have I met you before? Have I met you before?
Honorable is Jendor, sir. Jendor.
Who is Jendor? No, do I know you guys before?
Honorable, it's me, Jendor. Jendor.
Who is Jendor? Do I know you? I don't know you.
Jendor is my name.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Who is Jendor? Do I know you before? What is Jendor? Is that a name? Whose name is that? I don't know you guys.
Honorable Minister.
I have never met you before in my life. Mi ò mọ̀ ẹ́ rí, mi ò rí ẹ rí. Níbo la ti pàdé? Níbo ni ìpàdé ọlọ́jà tàṣíwí? No, mi ò mọ̀ ẹ́. Fire! He's not dead! He's not dead! Kill him! Fire him! Ah, he's alive! He's alive! Why? Fire him! Kill him! Forget about it. Tó máa kú sí. Pa now! Pa him now!
Ló máa kú sí.
Go down! Fire him now! Oh God! Kí ló dé tọ́rọ̀ mi ò yẹ now? Kill him! Ah!
Ìyà jẹ mí gan. BJ, mo jẹ ìyà gan. 8 years out of my life wasted in the maximum prison. Ọwọ́ tí nǹkan tí mo lè fi ọwọ́ ara mi fà nìyẹn. Senator Fẹ́mi Lóyè, inú prison tí mo wà ní mo ti mọ̀ pé ó ti di senator. Then he was just the deputy speaker of the House of Assembly. Orí mission tó rán wa ní baby, remember baby, my girlfriend, ní baby Kusi àti J-boy. Every day of my life, I máa ń feel guilty pé èmi mo cause ikú wọn people yẹn. Why? Kò máa ń lè bá máa fún mi ní balance mi. O lè sáré set us up pé ipa fẹ́ wá pa ẹ́, assassin ni wa. I bleed. I bleed for blood. Mo seek blood. Mo seek revenge. Kání new governor yẹn sì ò grant me ní amnesty. What could I have done? I want 21 years. Spend 21 years in jail for nothing. See, BJ, as my ex-capon de tutti, as a reputable capon de tutti of the prestigious Black Scorpion Confraternity, I've come to you for help. Mo ti bá wọn brothers méjì kan sọ̀rọ̀.
We have a game plan. Mo ti ní pé wọ́n máa kọ́ wọlé face me and face you kan. We spoke to a girl too. Ìkan lára wọn máa jẹ́ ọkọ girl yẹn. It's a game plan. Wọ́n á wọlé yẹn as a couple. Then the other brother, wọ́n máa bá wọn gbé. They changed their identity, everything. Now I know that you are the only one to lè actualize game yìí kó lọ bí n ṣe fẹ́. That's why I've come to you. Please.
Jide, what exactly do you want me to do for you?
Thank you, my capon. First thing, mo need apartment tí mo lè stay sí torí pé orí mi máa relax. Then after that, money be 200,000 for upkeep.
Okay, that's not a problem. For the apartment, mo mọ àwọn guys kan tó yẹ pé ìlú òyìnbó lọ́wọ́ àwọn kan ní apartment ẹ̀ ń bíbá. Wọ́n lè máa wálé ju once in 2 years lọ. All right, I'll get that sorted.
Ah, my capon.
I'll get you the money.
Ah, my capon. Yeah. My capon.
Jide. Blood for blood.
Yes.
Water for water.
Yes.
Nobody messes with the Black Scorpion and goes scot-free.
Nobody. In history, nobody.
I'm your brother for life. Black Scorpion.
Brothers for life. My capon.
I'm game.
Hi, you are game. How? My capon, the tutti.
Black Scorpion.
Brothers for life.
Black Scorpion.
Brothers for life.
Black Scorpion.
Brothers for life.
Kudos to everybody for a job well done. Ṣe lọ́dọ̀ tèmi, àmọ̀ràn tí mo ní ni wípé ẹ má jẹ́ ká fìyà jẹ gáà yìí. Ẹ jẹ́ ká treat ẹ bí ìgbà tó yẹ pé ilé ẹ̀ gangan ló wà. That's my own suggestion.
Yeah, mo wà in support of what BJ just said. Ẹ jẹ́ ká treat ọmọ ẹbí ẹni tó wà nílé ẹ̀, ẹ má maltreat ẹ rárá. But the thing is this, Shegzy, Mamba, ẹ̀yin méjèèjì lẹ níṣẹ́ jù nínú game tó wà nílẹ̀ yìí. I repeat, game tó wà nílẹ̀ yìí, ọwọ́ yín ló wà o, because BJ and I would be out of it, in and out. Ẹ mọ̀ nǹkan tí mo sọ. Let's work according to the plans, and I can assure all of us here that at the end of the day, gbogbo àtàwọn ń bí la máa di millionaires. I'm sure about that.
Ẹ̀yin brothers, game tó wà nílẹ̀, game tó nágbára gan. Táwọn people yóò bá cooperate lásìkò. For me o, Mamba, máa prefer ká pa gẹ́yì kó má lọ dọ̀ṣẹ́ mọ́ wa lọ́wọ́.
Yeah, mo reason sí nǹkan tí Mamba sọ, because àwọn tá à ń bá play yìí, they are politicians. À ń sọ̀rọ̀ nípa senator, ọmọ ẹ̀ la gbé tá a dẹ̀ mọ̀ fún ara wa pé ó dangerous gan. We need to act smart about this.
Anyway guys, tó bá jẹ́ ti tèmi ní tìjọba tẹ̀ ń sọ, no be today now, guys. We don tey. We don dey come from school, dey do our thing and nothing happen. Ẹ gbàgbé ẹ o, mo lè jẹ́ ìjọba tó wà láàrin àánú, àmọ́ nothing do me. Ẹ gbà bẹ́ẹ̀.
See, BJ, nothing, BJ, I repeat, nothing fit happen. We don dey run this matter since. You understand? See, Shegzy, Mamba, nǹkan tó wà ń bẹ̀rẹ̀, ẹ ṣáàjà tẹ̀lé plans àwọn ìdí sọ. Ẹ ti understand? Everything will work accordingly. Àmọ́ tún fẹ́ tún sọ again that at the end of this game, gbogbo àtàwọn bí will have a reason to smile because we all will become millionaires. It's a promise. Black Scorpion!
Brothers for life.
Black Scorpions!
Brothers for life.
Black Scorpions!
Brothers for life.
One love. Inú mi dùn. Inú mi dùn pé mo ti achieve aim mi. I am happy that I've gotten my revenge. Inú mi dùn pé gbogbo nǹkan tí mo ṣe all this while, mo ti achieve it. Inú mi dùn pé Senator Femi Lóyèmí, whatever is called, now knows how it feels to lose a loved one. Inú mi dùn because nobody, I repeat, nobody messes with the Black Scorpion and goes scot-free.
Nobody. Nobody. Nobody.
Ex-capo de duty. As an ex-capo, once a capo is forever a capo.
Yes, o. Capo. Capo.
Always, Macapone.
Capo.
Ibayo.
And of course, as a police officer of this country, my strong advice, tá bá ti pín owó ìtàn, kí everybody kó kúrò nílùú yìí immediately. Kó wá kú èmi nìkan. Of course, you all know I can take care of myself.
Always.
I'm a police officer. And I'm a capo, an ex-capo.
Capo. Capo.
Black Scorpion.
Brothers for life.
Of course, kò yẹ kó sọ yẹn fún yàn. Mo ní físà lórí pálí mi.
Good.
Bá ti kó e bàbá mi máa ń bà chapawé.
Ahead, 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 ahead.
My plan is to go to somewhere in Ghana for now.
You guys are going nowhere. Gbogbo yín ẹ feel pé smart, right? Ẹ lè gbọ́ tọ́ni tó ń sọ yìí. You do not play games with the smart ones, okay? Now the game is over. Surrender your weapons. Officer Banji, I'm so, so disappointed in you. Ìwọ tí so many people look up to. Ìwọ tí gbogbo ayé expect kó máa protect wọn. Àṣewọ̀ gangan ló wá wà ní ìdìbàjẹ́. Well, it's all good. Inside life náà ló wá wà. Now, drop your weapon.
Ada, Ada, but you know me. Ada, you know me.
Officer Banji, surrender your weapon.
Ada, you're now a big time police officer. Congratulations. I'm very happy for you.
Jide, I'm not surprised to see you here. I've always known this, that you become a big-time criminal. I've always known it. Ó mọ̀ wípé mo ti mọ àwọn dirty ways ẹ̀. Ló ṣe sá kúrò ní Bayelsa tó abandon mi síbẹ̀.
Ada, are you married?
Why are you asking?
Because I still love you. Look, Ada, mo ní a very big game plan. Very big one. Tomorrow, very successful. Look, I want you to be part of my future. I want you to spend the rest of your life with me.
Are you proposing?
I love you, baby. I love you, baby.
I love you more.
Baby, now the future is bright.
Mm.
Nice one.
Thank you.
Let's take our money and leave. Ada! Ada! Ah, Shexy! Shexy!
You betray your brotherhoods. And you forgot. Nobody messes with the Black Scorpion and Ghost Scorpion.
See. Shexy.
Blood for blood. Water for water. We are all wanted in heaven.
Shexy, please.
Black Scorpion.
Brothers for life.
Bí n bá ní náà jẹ́. Bí n bá ní náà jẹ́ lórí omi. Ẹ pé kí n lálẹ́ bẹ̀rù ẹ wá. Ẹ pé kí n lálẹ́ bẹ̀rù ẹ wá. Ẹ pé kí n lálẹ́ bẹ̀rù ẹ wá. We live in a country that everyone looks like a wanted. Are you a wanted? Am I a wanted? Lórí lórí yadile. Ìhórí yodile. Kolori dórí ẹ̀mú. Kolori dórí ẹ̀mú. Kolori, kolori, kolori dórí ẹ̀mú.